Ó gbọ́dọ̀ sọ pé ọlọ́rọ̀ kan. Ọba mi wà tó jẹ́ ọba ńlá tó yẹ kó sọ yìí pé kò rọrùn kó máa yẹpẹrẹ ọba bíi ti tòun. Nígbà tó bá yẹpẹrẹ ọba kan tó kó aṣọ yìí lọ́rùn ẹ̀ lélẹ̀, ààfin ẹ̀ náà wá sá lọ. Tó bá wá dá ààfin á ní ẹni tó yẹ kó máa jẹ kẹ́rì. Kò mọ̀ pé kò tọ́ sí ẹni tó tọ́ sí ni. Ó yẹ kí wọ́n tó sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà fẹ́ fi wọ́n pé aláàrẹ̀ ló máa sọ̀rọ̀ ń tó fún àwọn aláàrẹ̀. Àwọn méjèèjì aláàrẹ̀. Wọ́n àbúrò bú àfáà lójú àfáà. Kára àfáà má ta. Wọ́n àbúrò bú gómìnà kan lójú gómìnà kejì. Kára gómìnà kan bú yàrá bú ọ̀rẹ́ ẹ̀ lójú ẹ̀yà má ta. Àwọn èèyàn gidi ti dánù. Kò séèyàn mọ́. Mo lè ti fẹ́ léèyàn. Ẹ wá yé Western Region. Nígbà tí èèyàn wà, Àbúrò Rose wọ́n tẹ̀lé lọ sí Ìbàdàn. Nígbà tó máa dé Ìbàdàn, Àbúrò Rose yìí kẹ̀lẹ́rẹ́ òun lọ kí Adébáyọ̀ láyé Western Region. Òun kúrò ní àyè tiẹ̀, ó lọ kí Adébáyọ̀, prime minister. Ọba tẹ̀lé Àbúrò Rose, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Wọ́n tẹ̀lé wá sí ibi tí ìletò tí wọ́n yìí. Wọ́n bá débẹ̀, àwọn tó fẹ́ pa, wọ́n bá tẹ̀lé wọ́n débẹ̀. Wọ́n ní yẹs, wọ́n lè kó wọlé. Ṣé ìyẹn sì wà ní? Wọ́n yìí wá ní kò rọrùn kéèyàn kúrò ní ààyè títí ẹ̀ kó wá bá wọn láyè tòun kẹwàá lè máa pa sáyò kàkà tẹ́lẹ̀ máa pa sáyò ẹ̀ pa òun bí kẹfọ́ òun lẹ̀. Wọ́n ní ọjà tó bá níbẹ̀ wàá lọ sí ọ̀rẹ́ yà lọ sí àwọn èèyàn nìyẹn. Tó bá jẹ́wọ́ yìí náà wà á láàárẹ̀ yìí wàá tí ọ̀rẹ́ ẹ̀ síta ni. Anìkan ti géètì wọn. Àwọn èèyàn náà fọ́ọ́rẹ́ sọ́ọ́rẹ́ yìí. Tó bá fọ́ọ́rẹ́ sọ́ọ́rẹ́, àyẹ̀wò ló yẹ ká. Wọ́n ní Yorùbá ní kọ́ńtì yìí. Àyẹ̀wò ló yẹ kó máa. Wọ́n ní kọ́ńtì ẹ̀yin tó ní yóò pín. Wọ́n ní àyẹ̀wò ló yẹ kí Fájuyì wà lórílẹ̀-èdè ilé ní ọmọ Fájuyì, àyẹ̀wò ló yẹ kó wà. Ẹ̀sìn lẹ́yìn fọ́ọ́rẹ́ sọ́ọ́rẹ́. Àyẹ̀wò ní ọmọ ìdí àgbọ̀ wà lórílẹ̀-èdè yìí. Ẹlẹ́yìn fọ́ọ́rẹ́ sọ́ọ́rẹ́. Ìkànnì gbogbo yìí. Tí ẹ bá tún ní ẹ̀hẹ̀nà míì tó burú tó ju Sunday Igboho tó bá ń ná ní ọ̀tọ̀ náà nìyí. Ṣùgbọ́n kì í ṣe ọba gidi bí irú Ọọ̀ni of Ifẹ̀ ló yẹ kí Sunday Igboho máa ná ní. Aláìní lárí ní Sunday Igboho, kì í ṣe ọmọ rẹ, ọmọ burú. Wọ́n ní ìbára ìtò yẹ káwọn ẹlẹ́kọ̀ọ́ àwọn onímọ̀ máa wò ó sí ni pé a lè ìbára kó ṣe báyìí.
Téèyàn ń kọlù síta, tẹ́ bá lọ́ba kan tó kọlù síta ń sìn tó ń jó, aláàárẹ̀ ọba ni ọba ní tiẹ̀ ní ẹ̀yẹ ìwọ wá kọlù síta, aláàárẹ̀ ní aláàárẹ̀. Wọ́n ní àdúgbò wúlò fi àdìkàlẹ́ àsìkò tá a wà yìí kì í ṣe àsìkò tá a wà yìí gidi. Òwe lọ̀rọ̀ wọ́n bá ní màkì sùn fi hà kí lè rọ̀ ń gbà ẹni tó fẹ́ sòótọ́ ọ̀rọ̀ láyé ta. Àyè kí sọ̀rọ̀ àdìkàlẹ́ kó ṣọ́ọ̀tì ọ̀rọ̀ ẹ̀, èèyàn gidi kó ṣọ́ọ̀tì ọ̀rọ̀ ẹ̀, torí pé wàyí bá ní kò háyà ẹ̀ kó náà ká má bàa ka òun náà kún ara àwọn tí ò ní ti. Ànábì ní máa ń lam yastahyi falyaf'al ma shi'ta, ẹni tó bá ti ní tìjú kó máa ṣe tó wù ú. Sọ́tọ̀ lẹ́yìn àkọlé àbùkù kan ló kù. Kéèyàn dé stéètì kan sí ó kí gómìnà ọbẹ̀ kó ní mo dé kó nà kò tí ì sáyé ẹsẹ̀ tó kò tí ì yẹpẹrẹ lọ́wọ́ x-man kí gómìnà ọbẹ̀ wá kàn pé this time kò tí ì sí chance, ó ti yẹpẹrẹ. Èèyàn gidi ń jẹ́ ká pé òun sí tòkó ní kótó lọ. Àfáà gidi wọ́n gbọ́dọ̀ wá fún ní id nínú lẹ́kọ́ anídìí níjòkó wà ní kí ni tọ́pìkì tí mo ní ìdílé sábà ní kò sí má lọ. Ilé làbá ń jòkó. Sábà ní wọ́n fẹ́ rí ẹ náà fi bèrè tó ṣẹlẹ̀, ọba ìwọ láyé rẹ̀, ọba lẹni tó wà lórí oyè. Ẹ̀mẹ̀bẹ̀rẹ̀ lẹ́yìn gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ yìí, ayélujára mọ́mọ́nù àwọn tó fẹ́ bá sọ̀rọ̀ nìyẹn o, àwọn onígbàgbọ́ òdodo, alaykum bil khairat, dáadáa tọwọ́ wa, dáadáa bẹ̀rẹ̀ lẹ́nu ó kọ̀ wọ̀nyẹn báyìí oníkọ́ ọ̀nà ẹ̀yìn kò tí ì sọ̀rọ̀, ó lè kí wọ́n wà kó ní owó báyìí wà ní láìsí wà ní láìlàsí tó bá fún ní ₦1,000, mo àjọ ẹ pé 10,000 lọ́nà àdápadà tó bí àsìkò yìí náà ni. Má jẹ́ kí onígbàgbọ́ bíi tiẹ̀, Islam bíi tiẹ̀, má jẹ́ kó yẹ̀yẹ́ lẹ́gbẹ̀ẹ́. Má jẹ́ kí Islam bíi tiẹ̀, má jẹ́ kó rárẹ̀ lẹ́gbẹ̀ẹ́. Wọ́n mọ̀ ní màkìsúdù bil hàk ayé sàlẹ̀ kàlá wà ìbáraẹni bil hayà alẹ́ àkọ́rùn. Wọ́n lè yà kúndùn ọ̀pọ̀ ní tìjú fún àwọn ẹbí èèyàn kálẹ̀ bí wáyé. Ẹ tó jòkó tì nínú mọ́ṣáláṣí yẹn lẹ́bí ẹ o. Kì í ṣe bí lórí ẹni pọ́ọ̀tù méjì ṣe é gbà kan lára rẹ fún mi. Irú ẹni báyẹn kọ́ o. Àkáàrí Islam, ẹbí ẹ̀sìn lẹ́bí. Kì í ṣe bí aláàárẹ̀ tó ń léyàn sí tó ń léyàn sómi yìí o. Wọ́n ní kí ẹ ṣe dáadáa síra yín. Á sì mú síra rúkù. Yẹ́sìnú láàkú bí alàlẹ́ àtúkú. Wọ́n ní ẹ ṣe dáadáa síra yín ní kọ̀ọ̀kọ̀. Láì sẹ́ni wọ́n ní ẹ ṣe dáadáa sí Islam bíi tiẹ̀. Kọ́nà ò lè ṣe dáadáa sí ẹni gbangba. Wọ́n Islam bíi tiẹ̀ lọ́wọ́, kọ́nà ò lè ran ìwọ gangan tó ràn lọ́wọ́ yẹn kó lè ràn ẹ́ lọ́wọ́. Àgbà. Wọ́n kì bẹ́ẹ̀ lè mú síráàtù mímọ̀ ìtìsáàrù kàláàlì. Wọ́n ní wọ́n kí bẹ́ẹ̀ lè mú síráàtù. Ẹ dojúkọ àlùmùsíráàtù ẹ̀ tó ń wá òye yìí. Mímọ̀ ìtìsáàrù ilé èkó ìjọ wáyé àròyé fún Islam bíi ti yìí, wọ́n ní kẹ́ ẹ dojúkọ ẹ fèsì ẹ̀, wọ́n ní kẹ́ ẹ bá jà o, wọ́n ní kẹ́ ẹ pè é pé wá, kí ló ṣẹlẹ̀? Tó bá ní gbàdá àwọn oníkọ̀ọ́dún bá ní ókè, kí la lè kí ni settlement, kí la lè ṣe? Ó jẹ́ ló wà ní èló lówó yẹn, ṣé kó gbà kí san díẹ̀ díẹ̀? Nítorí ká fi àsìkò yìí ṣe nìyẹn, á lẹ̀rẹ̀ àsìkò àwọn tá a wà nírọ̀lẹ́ ayé.
Ọ̀dà ayé la wà yìí. Gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí. Àlọ́ ń bọ̀ ń bọ̀ àwọn làǹdẹ̀dẹ̀. Èyí tí ò sọ fún yà kó ń bọ̀ yìí kọ́. Wọ́n ní wọ́n lọ tẹ́kù dànù. Kí ìjà nínú mùsùlùmí náà wal muslimat. Wọ́n ní Islam àti Islam, ẹ má bínú síra yín náà. Islam lóbìnrin àti Islam lọ́kùnrin, ẹ má kọra yín sílẹ̀, ẹ má yàrá yín lódì. Islam lóbìnrin àti Islam lóbìnrin, ẹ má bára yín ṣọ̀tá. Tàbí wọ́n fẹ́ bá ṣọ̀rẹ́ o. Abdullahi orí Azeez, orí ẹyẹ Azeez yẹn. Ó dáa, nígbà tá Azeez bá já kúrò lára Abdullahi, ṣé Ògúnládé ní Azeez fẹ́ mú lọ́rẹ́ ni? Àbí Abdullahi ló fẹ́ mú Ògúnbíyì lọ́rẹ́? Bí èrè bá pa yín pọ̀, ìgbésẹ̀ ò lè pa yín pọ̀. Kò lè papọ̀ láéláé. Airport lẹ́nu jọ wà. Flight tí ẹni tó fẹ́ rẹ́dì láago 10 yẹn, gbogbo pépà ti wà lọ́wọ́ ẹ̀, ticket ti wà lọ́wọ́ ẹ̀. Ìyẹn ní kejì tó sọ yìí pé aago 10 náà ni màá gbéra tájọ fẹ́ lọ Washington. Àwọn ní báwo ló ṣe fẹ́ rìn, kò tí ì ní pépà tiẹ̀, kò tí ì ready, flight ẹ̀ ò tí ì láago tó fẹ́ lọ. Àyè sáwọ́ zero àwọn ṣé wọ́n á jọ dé Washington at a time? Wọ́n á lè jọ débẹ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ nìrìn yẹn á ṣe. Bẹ́ẹ̀ náà ni ẹni tó ń wá òótọ́ kiri àtẹni tó ń wárọ́ kiri, ẹ̀yin méjèèjì lẹ fẹ́ rí o. Ìgbà tó lóòótọ́ adébi tó nírọ́ adébi tó ń lọ, olóòótọ́ ò lè débi tó ń lọ. Ta ló fẹ́ ràn ẹ́ lọ́wọ́ báyìí? Ta ló fẹ́ ràn ẹ́ lọ́wọ́? Ta ló fẹ́ ràn ẹ́ lọ́wọ́? Ọ̀ní Ifẹ̀ tó lọ sábùjá. Ṣèbí gbogbo wa fẹ́ ràn lọ́wọ́. Buhari jòkó báyìí, ìdájẹ́ inú ọ̀gá wa jòkó. Wọ́n fi jòkó ọ̀jẹ̀ yẹn gbà mí. Wọ́n lè sọ ẹgbẹ́ fẹ́ sọ ọ́ kúrò lẹ̀. Ṣé ẹ rò pé president yìí kọ̀ láti ọjọ́ yìí? Wọ́n lè wá èèyàn kan tì láti arrest. Gbàgbé ẹ̀. Gbàgbé pé wọ́n lè wá èèyàn kan tì láti arrest. Gbàgbé pé agbára kan ní Sunday Igboho ní tí ò jẹ́ ká arrest Ní àwọn sọ pé kò bàjẹ́. Wàá sanwó mọ̀táwù rẹ̀ fún gbogbo property, wàá sanwó ẹ̀ fún. Wàá lẹ̀ ní "I give you one month." Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló rọ̀. Property mi wà láyé. Ó wá lọ fún mi lọ́jọ́ kan kí n máa lọ. Ẹ jẹ́ ká ṣọ́ra gbogbo abẹ́rẹ́ civil war.